Léèyàn wọ sínágọ́gù ni wọ́n máa ń léèyàn gidi.
Wọ́n ní wọ́n ti terminate employment wọ́n ṣẹ̀ṣẹ̀ fún mi. Mi ò tí bẹ̀rẹ̀ iṣẹ́ rárá mà.
Èrò ẹ̀dá rèé o, kí lè rò rẹ sí mi? À ń jọ rìn, a ò mọ̀nú ara wa o, kí lè rò rẹ sí mi? Èrò ẹ̀dá sinimá ilé lálejò, ẹ̀rà kẹwò kẹgbà, Olasco Films Nigeria Limited àti gbé jáde.
Àgbéjáde kasagba sinimá titun Èrò Ẹ̀dá. Àgbẹ́kẹ̀lé ènìyàn asán ni Èrò Ẹ̀dá sọ̀tọ̀ọ̀tọ̀. Ẹni afẹ́ la máa ò mẹ́ni tó ń fẹ́ ni. Sinimá titun Èrò Ẹ̀dá. Àǹjù wọn ò ṣe wí lẹ́jọ́, ìjà ìlara ò tán bọ̀rọ̀, àdàbíjà ò jẹ́ pé. Wọ́n ń bara wọn rìn, wọn ò mọnú ara wọn. Èké òpèrè lórúkọ, ìka òpèrè níkà. Wọ́n ń ṣe inú níbí ni síra wọn, wọ́n ń jìnra wọn lẹ́sẹ̀. Kásá àfikọ́lọ̀ máa kó wa yọ ní o. Sinimá titun Èrò Ẹ̀dá. A movie written and produced by Kehinde Salami. Délé Mati ló direct yẹ. Starring Kẹ́mi Àfọlábí, Múyìwá Adémọ́lá Authentic, Saheed Balogun, Lọlá Ìdíjẹ, Murphy Àfọlábí, Láìdé Bákàrẹ̀, Kẹ́hìndé Salami, Délé Mati, Dáúdà Sulaiman Gida Blaze àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Èrò Ẹ̀dá. Subtitled in English, ó ti jáde sórí VCD nìkan. Marketed and distributed by Olasco Films Nigeria Limited. EU 10 to 6 Movie City, Ami Arena Shopping Complex, Bọ́ládé Oṣòdì, Lagos. Headmaster Films Nigeria Limited, Noreto Films Nigeria Limited àti Foam International Limited ní Arena Shopping Complex, Bọ́ládé Oṣòdì, Lagos ló ń distribute yẹ. Sinimá titun Èrò Ẹ̀dá. The Lord is my refuge. Trust nobody. Sinimá yìí ni kẹ́ra kẹ́wò kẹ́gbà ó kọjá bẹ́ẹ̀. Go get your copy now.
Yes, we are not done. We are not done.
Stop.
We are not done.
Stop it,
Hey, stop it.
Okay, you want to have it here.
Are you serious?
Do you? It's a question.
I'm not having anything. I'm done.
Oh, really? Wait, wait. Stop. Go.
That's good. Mm? Oh.
Go away.
Yeah. So, okay. Ṣé mo kọ́ wọ́n ń pè mí lánàá and you know, wọ́n ní kí n máa bá wọn kí ẹ̀. In fact, ọlá wọn ti miss ẹ gan, àwọn ò lè wait láti meet ẹ pé ah, ìyàwó ọmọ àwọn o, àwọn fẹ́ rí o, orí fúnlẹ̀ tí jọ ń sọ̀rọ̀ látọjọ́ yìí o, ah, mo ló dáa, kò sí wàhálà, àbá yín ti ṣẹ́ fún un.
Èmi gan lè wait láti meet wọn. Orí fóònù yẹn is not even enough. I want to see her in person. You know, at least tó bá ṣe mi, màá rẹ́ni sáré pé èèyàn tí máa sáré lọ bá ń lé pé à, mọ́mí o, Bánjí ti ṣe, ó ti dáwọ́ rú o, you know.
Oh yeah, guess what?
What?
Àná tí mo bá wọn sọ̀rọ̀, she said she's coming back next year.
Next year is far, babe.
Next year is far.
Very far.
Oh, serious? And tó bá wá, máa make sure pé ó take ẹ ní a month kó tó rí wọn.
You won't do that.
I won't do that to you.
You won't do that.
Come here. Come here. Come here. Let me show you something.
Wait, wait.
Serious?
Who is calling?
Ah, Dad, I don't you. Chief Era, sir. Yes, I'm okay, sir. Ah. Oh, no, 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 kò sí problem, sir. I understand. Okay, Ọlá, sir. All right, màá pàdé ń bẹ̀, sir. Thank you, sir.
What? What does he want? Why is he disturbing us?
Babe, Chief ní kí n resume síbi iṣẹ́ lọ́la.
Are you for real? Is that joking?
No, come on, babe. Ah, ah. Ṣùgbọ́n náà rí pé àwọn lọ pè fúnra wọn. Nǹkan tó fi mú chief tó fi pè fúnra wọn, tó pè mí, tó gbé fóònù tó pè mí fúnra wọn. Ó mean pé kí ni ẹ wá very important ni.
Babe, supposed to be on leave. Then leave will be next week, ló máa due, ló máa tán. So what's up with daddy and let me have your phone. I need to call him.
What do you want to do?
I want to call daddy. Why is he disturbing me now?
O fẹ́ pe chief, pé chief ń disturb me.
Babe, do you know what you're saying? Ṣé o mọ nǹkan tó ń sọ?
Chief, my father.
Dúró. Babe.
Is he not my father? Let me call him and tell him he's disturbing us.
O mọ nǹkan tó ń ṣe. Why you doing like this? Ṣé daddy ẹ̀ tó yẹ kí wọ́n pè? Tó yẹ kó máa bá mi dúpẹ́ lọ́wọ́ wọn pé òkè gbogbo nǹkan tó ṣe yìí o, ẹ̀ àdúpẹ́ appreciate. Ṣé o bóyá ó easy kéèyàn fihàn sínú ilé yìí? Bí ilé ṣe tóbi tó yìí láì gba kọ́bọ̀ lọ́wọ́ èèyàn. Ẹni tí ò mọ ẹyẹ tó sun mí, kò mọ ibi tí mo ti wá, ó dẹ̀ fún mi nílé kí n máa gbé. Babe, ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ chief ni. That is what we should be doing. Huh?
You're talking about my father, so what's up with you?
Babe, tó bá jẹ́ ti trip yẹn ni, I'll make it up to you.
Don't bribe me with that.
I'm not bribing you.
You are.
I'll make it up to you. Come here.
Stella.
Fine. Come on.
Don't bribe me.
We're good. Don't worry. Don't worry.
Don't bribe me.
Just let me do this one for you. After this one, I promise. We're going out.
You promise?
Yes.
Banji.
Yes, sir.
Pẹ̀lẹ́. Oh, please sit.
Thank you, sir.
Yeah. Welcome.
Yeah.
Banji.
Sir.
Mo fẹ́ bẹ́ẹ̀ ní iṣẹ́ kan. Iṣẹ́ yẹn mi fúnra mi ló yẹ kí n ṣe. But I have something equally important tó yẹ kí n attend sí.
Okay, Chief.
Do you understand?
Yeah, I understand.
Nǹkan tó yẹ kí n ṣe, iṣẹ́ mi àti iṣẹ́ company mi. Dẹ̀ má bínú pé mo call ẹ off your break, your holiday.
Oh, Chief, it's fine, sir.
Okay.
It's fine.
I have a week-long conference that I am supposed to attend.
Okay.
For that, màá fẹ́ kó represent me at the company.
Oh.
Will you be able to do that for me?
Sure, I'll be able to do that, sir. I'll do it.
Thank you. Kó o dẹ̀ má worry o. Máa compensate ẹ.
Chief, ẹ ṣé gan, sir.
Yeah.
Ẹ ṣé gan. Thank you very much, sir.
Yeah, you're welcome. Ẹ sọ fún FD pé ètí mo ṣe lẹ̀ fún ẹ̀yẹn kó ṣe.
All right, sir. Thank you, sir.
You're welcome.
Ó, ẹ ṣé o, ẹ ṣé ọkọ mi. Kódà ara mi tún yá yàtọ̀. Ẹ̀yin méjèèjì, ẹ má jìnnà sí mi, bó ṣe yẹ kó máa rí rèé. Àgàgà ìwọ Bánjí, òótọ́ ló máa ń fi owó ránṣẹ́, tó máa ń fi gbogbo ẹ̀rán àbúrò ẹ̀ sí mi, tẹ́ ń tẹ́ mi lọ́rùn, ṣùgbọ́n yẹ kí n máa rí wọ̀ náà. Ẹ̀yin láṣọ bóra mi, ẹ̀yin ìdùnnú mi. Ọlọ́run ò dẹ̀ ní gbà yín lọ́wọ́ mi.
Àmín o.
Grandma, mo ti ṣàlàyé fún yín, mo ti jẹ́ kẹ́ understand pé iṣẹ́ ló fà á. Ẹ tí ò bá ń ṣe tiṣẹ́ ni, kí o take me anything láti wá jókòó tí yín bí kí n máa tọ́jú yín.
Ó dá ọkọ mi.
Èmi náà make sure pé mo ń yọjú sí yín.
Ó dá ọkọ mi, kò ṣe, mo dúpẹ́ olówó orí mi. Àdúrà gbà, ó ní gbé egun eléegun.
Àmín o, àmín.
Ọ̀rọ̀ yín á dayọ̀.
Ẹ so grandma, nígbà tẹ́ ń gbàdúrà fún wọn, tẹ́ ń gbàdúrà fún mi. Grandma, ṣé mo ṣẹ̀yìn ni? Ẹ̀wọ̀, ẹ gbàdúrà fún mi o.
Ojo, ojo.
Mi ò tiẹ̀ fẹ́ kọ́ dákẹ́ àdúrà. Lágbára Ọlọ́run, wọn náà ní ṣe léyà ọkọ mi. Òun náà ní gbé egun eléegun.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run, kan alálùbáríkà, ayé alálùbáríkà lè máa ní.
Àmín, àmín, àmín.
Grandma, àdúrà tẹ́ gbà tó ń sìn, mo ní ìdẹ̀ gan o. Torí àwọn ọkùnrin tó wà ń tà ń sìn, wèrè ló pọ̀ nù wọn.
Ẹ̀yin ò tiẹ̀ níyàdọ̀ wọn. Ẹ̀ níyàjò ní ẹ ṣá. Ó gbà ní wọ́n wá tí mò ń ṣàgbà. Ìgbà wo ló lòun lọ rí ìyá yín?
Ṣé mọ́mì, mo ti make arrangement láti lọ yọjú sí wọn next week. So tí o gba àwọn plans tí mo ń ṣe ní ọ́fíìsì tó bá permit mi láti lọ wò wọ́n next week ní mo plan láti yọjú sí wọn.
Kódà tẹ́ ẹ bá lọ, ẹ bá mi kí. Òun náà ló ní kí n má máa wá mú. Ṣùgbọ́n ẹ bá mi sọ fún un pé mi ò dákẹ́ àdúrà o. Mo dẹ̀ mọ̀ pé lágbára ẹlẹ́dàá mi, ọmọ mi á jáde láyọ̀ àtàlàáfíà.
Àmín, grandma. Ẹ ní láti máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí lọ. How far nípa ọmọ ọ̀dọ̀ tó sọ pé mi?
Grandma, ṣé ẹ ṣe ní ìdánmọ̀ ọ̀dọ̀ ni?
Mo nídìí ọkọ mi.
Mo ti ṣàlàyé fún yín pé ẹ ní ìdánmọ̀ ọ̀dọ̀. Gbogbo àwọn exercise tẹ́ ẹ ṣe láti yàrá yín wọ kitchen, àwọn ló help yín. Ẹ ní ìdánmọ̀ ọ̀dọ̀ ń sìn, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, ẹ̀yin náà ẹ try láti move, ẹ mọ̀, kẹ́ gbé apá, kẹ́ gbẹ́sẹ̀, kẹ́ fi ṣe fún yín díẹ̀díẹ̀.
Ó tó gbogbo nǹkan lẹ fi ń tẹ́ mi lọ́rùn. Irú gbogbo mò ń bọ́ sí kitchen, mò ń jáde lóòótọ́, òótọ́ ó ń help mi lóòótọ́. Ṣùgbọ́n mi rẹ́ ní bá sọ̀rọ̀ nínú ilé mi nìkan pó ló. Mi rẹ́ ní bá ṣeré, mi rẹ́ ní bá sọ̀rọ̀. Irú ọmọ ọ̀dọ̀ yẹn náà tó bá wà ń sìn, àjọ máa sọ̀rọ̀, àjọ máa ṣeré, àjọ máa wọlé wọ̀de, á máa bá mi tún lè ṣe, á tún máa dúró ṣọ́ọ̀bù fún mi.
Ẹ bọ̀dá mi, nǹkan tí grandma sọ yé mi.
It's not that pé bóyá ó ní iṣẹ́ kan tó fẹ́ máa gbé fọmọ ọ̀dọ̀.
Irọ́.
Kò torí pé kó lè jẹ́ ẹnì kejì wọn nínú ilé. Ṣe get kó má jẹ́ pé àwọn nìkan mọ̀ bó ṣe jẹ́ àwọn nìkan yẹn lẹ́yìn pé grandma ti ń wà lóyún.
Okay.
So wọ́n ní ìdẹ́ni tọ́jọ́ máa sọ̀rọ̀. Ṣe get.
Kò sí wàhálà, ó yé mi.
Ìjọba gbọ́mọdọ̀.
But since then méjì ò ti lè agree nísìnyí, èmi ò bá suggest wípé tẹ́ bá ti rí ìtẹ́fẹ́.
Torí mi rò pé ẹni tí ẹ máa fẹ́ yẹn bóyá àgbàlagbà ni, so that ẹ máa lè máa connect.
Irọ́ o, kì í ṣe àgbàlagbà bíi tèmi o. Kì í dẹ̀ ṣọmọdé bíi Sisi.
Ẹ grandma, ṣe since tẹ́ ti lè decide nísìnyí, ṣe mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ gba ọmọ ọ̀dọ̀ tó bá fẹ́ gbà, tẹ́ bá gbà tán, iye tó bá fẹ́ máa gbà lóṣooṣù, èmi á yanjú yẹn.
Àwọ̀ ọkọ mi, ojú ò ní tì í, ọwọ́ yín ní kọ́sàlẹ̀ àpò, ọmọ á dẹ̀ tọ́jú ẹ̀yin náà lágbára ẹlẹ́dàá mi.
Ẹ grandma, ẹ make sure pé ńlá àwọn oògùn yín o. Because ó wà very important.
Mò ń lo, ọkọ.
Ó wà very important, grandma.
Bẹ́ẹ̀ ṣe ń kó wá, mò ń lo. Ẹ̀bẹ̀ yìí náà rí mi.
Ẹ máa lò ó.
Mò ń lo, mò ń lo, ọkọ mi.
Grandma, ẹ ká bọ́ sọ́nà, èmi sì ní àwọn kan tèmi fẹ́ ṣe.
Ẹ ti dá yún lẹ̀ fún mi báyìí.
Grandma, àbá ti ráyè, máa yọjú tì yín.
Sọ pé tí mi bá dúró àwọn ni wọ́n padà wá gbé mi.
Ojú ti ń ro mí, ó dáa. Mo fọlọ́run bá sí ẹ. Títí fojú sẹ́kọ̀ọ́ ẹ o. Wàá ṣàṣeyege ayọ̀ ọkọ mi. Mo fọlọ́run sìn yín o. Àbọ̀ Ọlọ́run adájú lórí yín ọkọ mi. Ọlọ́run bá bá mi ṣọ́ yín gúnlẹ̀ o. Ó dáa, ó dàbọ̀ ọkọ mi. Mo fọlọ́run sìn yín o. Ó dàbọ̀ o. Ọlọ́run bá mi ṣọ́ yín o. Rọra o. Ẹ rọra lọ́nà o. Ó dáa o. Ọlọ́run á ṣọ́ yín ọkọ mi. Ààbò Ọlọ́run á dájú lórí yín. Ẹ ṣé o, olówó orí mi. Ẹ ṣé, mo dúpẹ́ o, máa tọ́jú ẹ̀yin náà o. Gbogbo yín lẹ máa jẹ wọn mọ́ o. Ìyá yín á dé wá bá mi láyọ̀ àtàlàáfíà lágbára Ọlọ́run. Ọlọ́run á bá mi ṣọ́ yín o.
Wọ́n sọ tèmi fún ẹ o, bá gbọ́wọ́ mi o. Wọ́n ní máa gbọ́wọ́ mi, bá gbé owó mi. Olórí burúkú olòṣì ọlọ́tí, ọtí ló fi gbogbo ògbésí ayé ẹ̀ mu, ayé ẹ̀ ti bàjẹ́. Olórí burúkú èèyàn, gbogbo àwọn ọkùnrin tí mo mọ̀, wọ́n dá ìyàwó lókòwò, wọ́n náwó lé wọn lórí ni ọtí lolórí burúkú ẹ̀ mú kákàkiri. Ṣé mo bá tiẹ̀ jẹ́ ni? Ṣé mo jọ̀wọ́ jẹ́ ẹ̀ ni? Bá ń kówó mi, olórí burúkú.
Àjọkẹ́, mo ti ń wọ̀ ni.
Kí ló tọ́ta lọ wọ́n nù?
Gbogbo owó tí bàbá ẹ̀ gbà lọ́wọ́ mi nígbà tí mo fẹ́ fẹ́, mélòó ló ti dá padà?
Òkú ìnáwó olórí burúkú olòṣì, ó dà bẹ́ẹ̀. Wo wọlé bá gbówó mi o, wọlé bá gbówó mi o, màá fọ́ nǹkan mọ́ ẹ lórí o.
Sọ́ọ̀rì, tó bá tún lọ́ọ̀kì aṣọ mi.
Kí ló máa ṣe?
Bó ṣe wáyé ọ̀rẹ́ tí ó ti ń jọ tọ́kì lójú mi.
Èmi jọ tọ́kì.
Anything tí bá ṣe báyìí lásán.
Ẹ o fẹ́ gbá mi létí. O fẹ́ gbá mi létí.
Mo ń wọ̀ ni.
Wọlé. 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 Kọ́ṣì dìde jọ lóṣì. Kí ni máa dọ́gbọ́n òṣì? Àbẹ́lẹ̀ you are mad. Wọ́n má bì sébi lára ṣọ́ọ̀ṣì èrè ni. Wọ́n gbogbo ilé tó dé. Tó wáyé bí kò kẹnu sẹ́gbẹ̀ẹ́ kó mẹ́rin kó mi. Olóṣì olórí burúkú. Bá a mọ́wọ́ mi jàre. Bá a mọ́wọ́ mi olórí burúkú èèyàn. Má bì sí mi lára, tó má bì sí mi lára máa gbé gbájú fún ẹni o. Wọlé. Mo máa bẹ̀ ṣeré mà ní. Wọlé dìde, mo bẹ̀ ṣeré ni o. Wọlé. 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 Wọlé, mo bẹ̀ ṣe gbé bàbá ẹ̀, gbé bàbá ẹ̀. Mo bẹ̀ ṣeré mà ní. Wọlé. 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 Wọlé.
Ó ní bá mi sọ̀rọ̀, kí ló dé? Olúwọlé. Wọlé. Wọlé.
Kí ló tún ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló tún dé?
Ó ń bá sọ̀rọ̀ kò dáhùn.
Ó yẹ ìjókòó náà kí n tó check wọn. Ṣé mo pẹ́ ti tẹ̀?
Yé! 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 Àǹtí Túráyọ̀! Àǹtí Túráyọ̀! Àǹtí Túráyọ̀! Yé! Olúwọlé o! Olúwọlé!
Àbọ̀jọ́ o.
Mọ́mí, how's dad? Báwo lára wọn?
Kò sí tó ṣe daddy ẹ̀, kò sí tó ṣe bàbá ẹ̀ o, kò sí tó ṣe bàbá ẹ̀ lọ́jọ́ mi o. Yéé! Ọlọ́run, ah, ọkọ mi, ah, mi wọlé o. Yéé!
Officer, ẹ̀wẹ̀ mi ni mo ránṣẹ́ pé yìí. There's a man in that world. He has given up already. Ṣẹ́rí, ẹ̀gbọ́n mi ni, ọmọ ìyá mi ni, ọmọ bàbá mi ni. In fact, èmi gangan náà bí tẹ̀lé wọn. Ṣẹ́rí, boy tó pa lélẹ̀. This is the boy that killed him. Please arrest him.
This boy. What is mistake? Tó já sí? Èmi àkọ́kọ́ mi láti jọ ń jà mí kọ̀kọ́ máa já sí kú. Èmi ni o. Èmi ni.
Calm down. Báwo ló ṣe ṣẹlẹ̀ gangan?
Èmi pẹ̀lú ẹ̀ lágrímẹ́ǹtì ni. Àwa jíjọ wọ jákàdì. Bí mo ṣe ní kí n ti gbé kó bàbá tẹ̀mí lọ́rùn. Èforí sọ ògiri nìyẹn. Bí mo gbé bóyá ikú ni o.
I don't care. Whatever. I don't even care. Ẹ wo, ẹ máa káwọn méjèèjì lọ, tó bá dé station wa lọ máa explain ara wọn.
Sá.
Wọn àpá kí.
Ọwọ́ mi rè, ọwọ́ mi rè, ọwọ́ mi rè, ọwọ́ mi rè. Yé! Ọlọ́run mi ò. Ọmọ wọ̀rí, má wọ̀rí. Ẹ fọmọ mi sílẹ̀, ẹ fọmọ mi sílẹ̀, alẹ́ mi lè mi.
Ah, lè fọwọ́ sílẹ̀.
Yé! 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 Ọlọ́run o.
Ó ṣé o, ọkọ mi, kú àbẹ̀wò. Mo dúpẹ́ olówó orí mi. Ó tiẹ̀ tún dá mi lára yá.
Ẹ wo.
Ó ṣé o, kò gbà wò.
Màámi, ẹ wo, ẹ jẹ́ kí èmi wá máa lọ.
Mo tún fẹ́ máa lọ náà nìyẹn. Kíákíá ló fi ṣe tọ̀tẹ̀ yìí ṣe ni.
Màámi, bọ̀dá mi ní kí n fún yín lówó.
Ah, ó ṣé ọkọ mi. Ó ṣe, mo dúpẹ́, ọdún òní tán wú ẹ o.
Àmín o.
Ọlọ́run á máa bá mi bàṣírí ẹ o.
Àmín, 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 àmín.
Ah, kíákíá náà dé màá ti ń lọ lóòótọ́ náà ní àà.
Ẹ jẹ́ kí n máa lọ.
Ó dá, ó tiẹ̀ ṣeun, ó ṣé, mo dúpẹ́. Bá mi kí ṣàlàáfíà ló wà ṣá.
Àlàáfíà ló wà. Wọ́n ti ẹ̀ sọ fún mi pé títí next weekend ó yẹ kán yọjú sí mi.
Ọkọ mi, ó ṣeun. Ah, èmi gan tiẹ̀ pé lórí fóònù. Máa pè, máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Gbogbo yín náà lè máa ṣoríire lágbára Ọlọ́run.
Àmín o, àmín.
Ó ṣeun.
Mummy wa, ẹ kú kalẹ̀.
Kí ló wá ṣe ń lé ó ti ti ṣọ́ọ̀bù ni?
Ah, mo gbàgbé nǹkan ni. Ẹ lálejò fún pẹ̀lú.
Ẹ̀yìn títí ọmọ ọ̀dọ̀ tí mo sọ fún lórí fóònù mo ti gbà, òun náà ni. Abẹni ló ń jẹ́ Abẹni, ọmọ ọmọ mi ni, Títí Láyọ̀ ló ń jẹ́.
Àwọn fine o, àìwòrò orí wọn.
Tètè lọ mú tó fẹ́ mú.
Irun wọn gan dáa, ẹ̀rọ báàgì wọn. Ẹ kú kalẹ̀. Mo bọ̀ wọ́n bí wa.
Ẹ Ọlọ́run á kó ẹ yọ.
Mami, ọmọ ọ̀dọ̀ tẹ́ gbà lélẹ́yìí.
Kí ló dé? Kí ló ṣe?
No, ṣé ọmọ ọ̀dọ̀ yín ló múra bí aṣẹ́wó yìí? Àfi bí ẹni tó fẹ́ lọ gbéṣẹ́.
Dẹ̀ wá wò ó, ọmọ dáadáa ni o.
Really?
Ó kàn jẹ́ pé èèyàn kì í wà kó má kù síbì kan ni o. Ibi tọ́rọ̀ ẹ̀ kù sí náà ni ibi aṣọ wíwọ̀ yìí. Mo ti bá a sọ títí kò gbà. Àfi gbogbo aṣọ jáńpé jáńpé yìí náà.
Ṣé ẹ mọ̀ pọ̀gá yín lẹ gbà yìí?
Mami, ẹ dáhùn.
Ah, èmi náà tiẹ̀ ti mọ̀, mo ti mọ̀. Ó dá ọkọ mi.
Ọ̀gá yín lélẹ́yìí o. Eléyìí máa ta yín o.
Ara ẹ̀ ń fi kúnra náà ni ó dá ọkọ mi. Mo dúpẹ́ olówó orí mi. Mo ṣé o, Ọlọ́run bá mi ṣọ́ ẹ o.
Àmì.
Ó ṣeun, mo dúpẹ́ o. Ó dá o.
Ọ̀rẹ́ mi, Ọlọ́run ní jẹ́ ká sanwó lórí kú, torí ẹ̀ la ṣe ní ká já ẹsẹ̀. Jẹ́ ká jọ ṣe deal káàánú ba lè dolówó ká dọlọ́lá.
Ẹ dúró, ẹ̀yin guys yìí ẹ̀rẹ̀ ní nǹkan tẹ́ ń sọ. Because ₦50 million is a lot of money, ṣé mo?
Obi, èmi àti Daniel ti jọ perfect strategy wa lánàá. Kó tó di pé anybody mọ̀ complain àti gbowó jájí náà. Anybody dẹ̀ máa fún ara rẹ̀ àbí kí ló ń gbé?
Ẹ dẹ̀ feel pé àṣírí ò ní tú.
Àṣírí ò lè tán.
Okay, good. So, how do I come in? Kí ni èmi need láti ṣe láti make everything go fine?
Fine. You are the chief accountant. And after chairman, ọ̀dọ̀ ẹni most of approval ń gbà kọjá. So simple.
Yes. Wow.
Ìwọ máa wọ̀, àwa mo wá ṣe máa gbé signation rẹ̀ jáde. All you need do is to approve.
Daniel, fihàn.
Wow. Ẹ lè ṣọ́n pé chairman kọ́ ló sign kìíní.
Ṣé wọn náà rí ibi tá a rí lọ́dẹ nìyẹn?
Yeah. Ẹ people ti bá ṣẹ́ jìnnà gan-an. So ẹ ní pé àwọn nǹkan báyìí ń ṣẹlẹ̀ ẹnu company látọjọ́ ẹ̀ lẹ̀ já mi sí ẹ̀ bá mi sọ anything báyìí.
Orí ẹ̀ la ṣe padà rò pé la dàrú pé àti pé ọ̀dọ̀ ẹ̀ náà ni gbẹ máa ń gbà kọjá.
Kò sí problem, àwọn iṣẹ́ ti ṣe nìyẹn. Ṣé ẹ kò make sure pé méjèèjì by the time tíṣẹ́ ìgbà jẹ́ tó bá lọ bó ṣe yẹ kó lọ, ẹ make sure pé ẹ dà mí o.
No, no, no.
Ẹ make sure pé ẹ dà mí o.
No, a lè ṣe bẹ́ẹ̀. Sealed. No.
We have a deal there.
We good.
We have a deal.
We good. We good.
Wow. Ẹ ṣe ẹ lè forward àwọn kìíní sí mi.
Ẹ ọ̀rẹ́ Wà á mú bí máa fóònù ṣé fóònù ẹ máa wà lóòkè.
So kẹ́mi náà perfect. Mo ní problem pẹ̀lú everything set.
All right.
Done.
Chief.
Kí ló tó ń ṣe báyìí? Kí ló tó ń ṣe báyìí? Àjẹbọ wàá dé máa fi ní dènà, wàá máa fọlá dọ́là. Já sí nǹkan tá a máa ṣe ká kú lórí ẹ̀ ẹ́ já máa lọ nílé ká lọ ṣe nǹkan tá a fẹ́ ṣe.
Nígbà tí èsè pò fowó elépo etí, kì í sì ṣe pé dè tí mò ń sọ látàárọ̀ kì í ṣèdè tó gbọ́. Mo ní pé tí màmá bàbá ń bẹ nílé, àní lè ṣe nǹkan kan, àbí tó bá tó àsìkò gbà tí màmá àgbà ó dé ẹ gbogbo eré kéré tàbá ṣe jẹ́ kó dọwọ́ aláàárọ̀. Bóyá gbà tí màmá àgbà bá jáde fẹ̀rẹ̀ ká sì wọnú ilé ká ṣe gbogbo ohun tá a ṣe dọwọ́ ọ̀sán. Àmọ́ rọ̀lẹ́ lọ àwa ìbáyìí bá a ṣe wà rọ̀lẹ́ yìí at any first in time mọ̀mọ́ mọ̀ bọ̀ tó bá sì dé tó bá wà ń bẹ̀ tèmi bá mi mọ jẹ́ tán nù. Torí ẹ̀ ni mo fi ní pé kó jẹ́ ká ṣe gbogbo eré tá a ṣe ká ṣe láàárọ̀ ọ̀la.
Bóyá dúró dúró sórí tẹ́rù bá kòkè tó bá kanlẹ̀ ó níbi tá a máa gbé sí i. Tí màmá àgbà bá wà nílé, jáwọ́ bí ṣe bọ́dọ̀ ọ̀rẹ́ mi níbí, jáwọ́ bí ká sì nǹkan tá a fẹ́ ṣe.
Ibo ló ń gbé sí? Ibo?
Kò ní pẹ́ níbí.
Ilé Bíọ́dún ọ̀rẹ́ rẹ̀. Ká lọ ṣe kí ni?
Ha, wo bí má jẹ́ pé lóòótọ́ Bíọ́dún wà ní, àmọ́ sórí ibi kọ́rídù ẹ̀yìn anybody ò ní rí.
Dẹ́kun gbẹ́nu òsìsàn àti ẹ̀jẹ̀ pé bóyá wọn náà tó tiẹ̀ wá mẹ́rí ọ̀hún ṣe náà. Wọ́n tẹ́ pé bọ́ ń gba ìṣẹ́jú kan ní ìsìn gbìgbì ó ti dá tọwọ́ rẹ lẹ̀. Wò ó bó bá ti dọ̀là bó bá lè dún èèwọ̀ ọlọ́mọ. Èmi ò ráàyè.
Abẹni.
Kí ni?
Gbóná ọmọbìnrin èèyàn ṣe wá dáa tó tó báyìí. Ṣé èyí tó ọmọbìnrin tó wà lọ́kàn yìí ò rí ń bọ̀? Ṣé ẹ ǹlẹ́ o, ẹ pẹ̀lẹ́, èmi fẹ́ fẹ́ ọmọ yìí o.
Ẹ ǹlẹ́.
Eléyìí gan lè.
Ọmọ yìí fine gan. Ẹ ń bọ̀. Ẹ má bínú, ẹ má bínú. Ẹ káàsán, Ẹ ǹlẹ́, ẹ jọ, èmi ni mo kí yín bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan nísìn.
Ẹ ǹlẹ́.
Tí mo ṣe tẹ́yìn náà fi juwọ́ sí mi. Ẹ pẹ̀lẹ́.
Yes.
Orúkọ mi ni Asimiyu. Ìgbẹ́ ò léegun, béèyàn bá tẹ̀ yóò ti ro. Mo sì tún jẹ́ ẹyẹ onísàsùn, ẹyẹ ń jẹ, ẹyẹ mu, akórira ni ò ní yó. Àdúgbò yìí náà lèmi náà ń gbé lọ́wọ́ bí ọwọ́ sàlẹ̀ ń bẹ̀. Ẹ dákun, ṣé mo lè mú kọtín?
Àbẹ̀ní lèmi ń jẹ́.
Èyà! Mo sọ náà, Àbẹ̀ní, Àbẹ̀ní, tẹ́ bá ń gbọ́ Àbẹ̀ní tó ti gbé ṣe rẹ̀ dóde, ẹ màyà mi, ó mi níjọ, ẹ mọ̀ dájọ́ o, ìyún ni bí ijó ìlú rẹ̀, òye jẹ́ adé ilé orin.
Ẹ̀yin ẹ dákun, sólórin lẹ́yìn ni.
Ṣé ń kọrin tẹ́lẹ̀? Èmi náà wò pé àbí Àbẹ̀ní Sàláwà tí àwọn ń gbọ́ ni yín ni.
Ah, rárá, Àbẹ̀ní Fìjàbí lèmi.
Ìjà ṣe.
Fìjàbí.
Ìjàbí, ẹ̀yin ẹ burú díẹ̀.
Ah, rárá. Mo wà friendins gan.
Èmi náà mo sì láìkẹ́ ní tó bá wà friendly. Ṣé rí bẹ́ẹ̀ ṣe yọ lọ́ọ̀kan, bẹ́ẹ̀ ṣe yọ ń bẹ̀ ń tí mò ń wo gbogbo àyà yín. Ọlọ́run ló ní mọ́sí mi tí mo ti lè dínà mú. Wàhálà ẹ láyà gan o. Ọlọ́run báyà dá yín lọ́rẹ o. Ọlọ́run mo wí sí kí n mọ̀mọ́ mi yín. Ọlọ́run ó dàbí pàjọ ogun bá ní. Sẹ́rí àyà gangan ló attractive mi.
Ẹ̀fẹ̀ district.
Ló attractive mi. So ti yé yín. Ọlọ́run mi rò pé sáwọn yẹn ti sọ fún yín ládùúgbò èrìkọ ẹ fine.
Bóyá yín lẹ́kọ̀ọ́kọ́ jẹ́ ní àkọ́kọ́.
Ẹ handsome gan. Ẹ handsome gidi gan ni o. Wàláì tàláì. Sínú àwọn obìnrin tá a bá rí mọ́ o. Ẹ wà pa gan ni o gidi.
Ẹ ṣé.
Ọlọ́run. Ṣé wàá rí máríru yín? Tẹ́ bá kọjá, tẹ́mi náà dúró tí mo tójú mi méjèèjì sì ń ríran, tí mo á rí tẹ́ ẹ kọjá lọ, Ọlọ́run ẹlẹ́dàá mọ́ mi ọmọ gbèsè pè ní. Wàláì bí ìgbà tí mọ́ mi ọ̀rọ̀ mọ́ bí ni. Irú yín ọ̀gbọ́dọ̀ kọjá kí ní ìrè yẹn. Bẹ́ẹ̀ ṣe ń wo yìí, ó wù mí kémi àti máa kí n máa fẹ́ yín.
Ẹ má bẹ̀bẹ̀ wá. Nígbà tẹ́lẹ̀ fẹ́ mọ́ fẹ́ mi, bóyá kẹ́ ẹ má bẹ̀bẹ̀ àbí bébà.
Irọ́ tí mò ń sọ nígbà tẹ́ ìsọba kì í ṣe pé mo fẹ́ mọ́ fẹ́ yín bí ìgbà tí àwọn akọ́dọ̀ bá ń fẹ́ ọba o. Bóyá kí n là á mọ́lẹ̀ tí mò ń dà láti sọ fún yín. Tí mò ń sọ ni pé mo fẹ́ kẹ́ mọ́ gún mi léèso, kémi náà mọ́ gbá yín ní àmọ́.
Káwọn gbára wa.
Ẹgbẹ́ nu òsì sọ̀hún. Kí rádaràda òsì tó ń ṣe yín ná. Olójú pípọ́n bí ẹ̀rẹ̀ ẹ̀yìn. Rádaràda. Àwa wí tọ́ wá gẹ fìlà bí ewé ẹ̀kọ́. Ẹ wo bó ṣe ṣe tí bí ẹni ọkọ̀ tẹ̀ mọ́lẹ̀. Ẹ mo kú o. Mo gbé o sọ̀pọ̀n náà kírè. Ẹ dákun, ẹ má bínú. Orí ẹ̀yin nìkan rí àbí téèyàn mẹ́rin?
Ètò orí tí mo rù wáyé náà.
Orí yín lélẹ́yìí. Lórí bí ọpọ́n fún àbàbẹ́ ẹlẹ́bùbọn lóṣogbo yìí. Orí eléyìí sórí mọ́. Àbí kọ́ ní dọ́gbìnrin bí ojúbọ Ṣàngó yìí. Mo ríran wò. Ẹ dákun, bò nírú yín ṣe fẹ́ rí lórí mi ná? Àfi kí n mọ̀ da pílò bójú. Àwa wí tán, imú yín wá kọ small letter ẹ mú. Ẹ̀ẹ́dùn rí, ẹ̀ẹ́dùn wò wá gbọ̀n. Wọ́n ẹran dandan. Yìí tí ẹ̀ tún wá wò yín dáadáa, ẹ̀ tún kọlà. Láyé yín, ẹ wò mí dáadáa, ẹ mọ́ pè mí mọ́ o. Wọ́n ẹran dandan rádaràda. Àtúwá wí tán, ìlà rí bí omi òjò.
Ẹ̀yin kọ́ lẹ lé lóró. Tọ́ pé kó sí kó sọ ọjọ́ máa sọ brókì sí mi jọ. Ẹ̀yin kọ́ lẹ mọ tó sì ẹ̀tẹ́ tó sì ẹ̀ta tó sì tara tẹ́ jẹ́ kọ́ mọ́ bínú sínú. Ẹ wá olórí burúkú, ó ṣe irun bí irun wèrè. Orí ẹ̀ ló burú dànù. Orí ẹ̀ ló burú. Lórí bẹ́tà ìjà kọ́. Bẹ́tà Amẹ́ríkà ni. Ó sì èrè.
Wọ́n á fún jẹ díẹ̀ lọ́wọ́ iwájú.
Níwọ̀ tí mo lérò pé o ti dé ṣọ́ọ̀bù, tí mo lérò pé o ti lọ látàárọ̀.
Àmọ́ fẹ́ mọ lọ náà ni.
Ṣé ṣọ́ọ̀bù náà ló ń lọ báyìí o? Ló múra bí ẹni tó ń lọ sílé ijó yìí.
Mọ́mì, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Sẹ́rẹ́lẹ̀ tí mo wọ̀ yìí, òní ń jẹ́ spaghetti. Sẹ́wárẹ́lẹ̀ high raise skirt. Iná ń wọ̀ ní ìsìn kí sáláṣẹ́wó.
Àtò ẹ ti mò ń wí tèmi tó. Gbogbo oge tó wá karabọ̀ tó joyè adékòdèrè yìí, ó tojú sú mi. Sórí gbogbo ohun tó ń ṣe yìí, ó máa lẹ́yìn láńlẹ́yìn ni. Ṣé o wá rí ní inú ilé tèmi kọ́ ló ti máa múra báyìí jáde? Wàá wá wọlé ní ìsìn báyìí, wàá lọ wọṣọ gidi bí ọmọ èèyàn gidi tó jáde látọ̀dọ̀ èèyàn gidi. Bó ṣe wá máa ṣe nìyẹn báyìí. Ó yá, bí mo ṣe ń wọ̀ ẹ́ inú ilé.
Kí n lọ parọ́ rẹ̀.
Bí mi lẹ́ẹ̀kan sí.
Mi kí mi pààrọ̀ aṣọ wa.
Níranù. Ọmọ á jáde lábẹ́ tèmi bí eléyìí. Mo máa rí mú ètè sọnù. Ọmọ yẹn ti wá ń di nǹkan mi.
Mo kí gbogbo yín, ẹ kú iṣẹ́. Ṣe rí kinní kan tó dájú jù láyé yìí ni pé gbogbo ibi tí èèyàn bá ti ń ṣiṣẹ́ láyé, béèyàn bá ṣe ṣiṣẹ́ oníṣẹ́ ló máa ṣe tara tiẹ̀ náà. Nílé iṣẹ́ yìí, a ní ṣaláì commend effort àwọn èèyàn tó jẹ́ pé tọkàntọkàn ló fi ń sin ilé iṣẹ́ yìí. I know some of you are very diligent, hardworking, honest and loyal to this company. And I also know wípé nínú yín, àwọn èèyàn kan aláburú ni wọ́n tó jẹ́ pé ìlú kó bàjẹ́ kó bàjẹ́ náà ń lù lójoojúmọ́. Bí àwọn kan ṣe ń lu ìlú kó lè dún kó lè dùn, làwọn kan náà wà nínú tí wọ́n ń lu ìlú kó bàjẹ́. Tí kò bá rí bẹ́ẹ̀ ni, Ọ̀gbẹ́ni Jídé Fáṣẹ̀hùn àti Ọ̀gbẹ́ni Kọ́mọláfẹ́ Daniel, wọn ò ní pàdé àpò pọ̀ kí wọ́n pe Ayẹni Ọlábánjí to steal or we will amount of 50 million naira from the coffer of this company.
50 million naira. Why?
After tẹ́jọ́ ṣe gbogbo nǹkan tẹ́ ẹ ṣe, àwọn ẹ̀rí tó fi hàn pé lóòótọ́ ẹ pè sí, I have it on my table. You are the prophet!
Ẹ máa lọ sọ fún wọn bí tẹ́ ẹ ti fẹ́ sọ. Officers. Àwọn olè méjì yẹn ni ẹ máa kó wọn.
Gentlemen.
Just go with them.
Gentlemen, stand up. Stand up. Ẹ move.
Banji. Bá mi sọ fún area commander pé mò ń bọ̀ wá yọjú sí wọn.
Move. Move. Move.
Ojú ayé náà lẹ́rí yìí o. Tí Ọlọ́run ò bá ṣe Ọlábánjí kó ṣe léèyàn gidi. Head of department kọ̀ọ̀kan lẹ́yìn yìí, èló gangan là ń pa lọ́sẹ̀ kan, èló là ń pa lóṣù? Wọ́n fi fẹ́ yọ ₦50 million tó ń tọ́ lákàntì company for what? Ọlábánjí, thank you very much. And for what you have done, you deserve a very big reward. So please see me in my office. That will be all, everybody.
Thank you very much. Thank you, sir.
Mr. Banji, irú kan báyìí ṣẹlẹ̀. Company wa yìí, ẹ tiẹ̀ jẹ́ ká anybody mọ̀ rárá.
Ṣé ká ní mo ti jẹ́ kẹ́ mọ̀ pé nǹkan báyẹn ṣẹlẹ̀? Ṣáṣírí máa tún.
Ó ga ọ̀, ₦50 million. Owó yẹn ti pọ̀ jù náà.
Can you imagine?
Ó lè láwọn people yìí o. Abẹ́rẹ́.
Ẹ jẹ́ ká Very careful.
Èló ni salary? Ó ga ọ̀. Ga gan. Èló la ń pa.
Twerk pé ọmọ twerk ti mọ.
Ibi wọn náà ló ní twerk twerk àbí.
A ní twerk twerk eré tó máa ń ṣe nínú Instagram tó jẹ́ pé wọ́n mọ̀ pín dì báyìí, wọ́n mọ̀ pín báyìí.
Sọ náà kan mọ̀ ń sè.
Irọ́ o ò pín, wọ́n mọ̀ pín, wọ́n mọ̀ pàdé báyìí, wọ́n mọ̀ Nígbà tó ń ṣe lamba.
Ń ṣe mọ ìyá tí mo là. Lamba. Ọ̀yà.
Wo Àbẹ̀ní, o ṣe twerk twerk o.
Wo ìwọ ló mọ̀ bí n bá mọ̀ yóò ṣe mọ́ torí ibi ìsè.
Mọ̀ ṣe léyìn bí mọ̀ ṣe ń ta mọ̀ ṣe ń ta irú bí abalẹ̀ ọ̀la jẹ́ o.
Serious.
Abalẹ̀ ọ̀la jẹ́.
Mọ̀ gbé ń bọ̀ o.
Irọ́, abalẹ̀ ọ̀la jẹ́ o.
Sèmíù.
Àwọn gbé.
Sèmíù. Kọ́kọ́ tiẹ̀ mú fìlà rẹ kó mú báyìí ná.
Ìlànà ní kúkú fún mi ní wàhálà náà tẹ́lẹ̀ náà.
Kí lélẹ́yìí?
Ẹ káàbọ̀.
Mo rí mú ètè sọnù.
Ẹ káàbọ̀ mọ́.
Ẹ Abẹni.
Ẹ káàbọ̀.
Àyè gba tápà ọkọ léegun nu.
Ẹ káàbọ̀.
Abẹni. Bó ṣe máa ń gbọ́kùnrin wálé mi rèé tí màá sílé.
Ah, rárá o. Ẹ̀yin.
Ta làwọn?
Ṣé ẹ̀mí
Àǹtí, mọ́mì, dádì, brọ́dà, sísítà in-law, nẹ́fù.
Ẹ má dá lóhùn. Ẹ má dá.
Ẹ gbẹ́nu dání. Tóbi lẹ́rìí, ta ló bí ẹlẹ́rìí rọ́jọ́? Ta ni àwọn ta tó kí ló wà nínú ilé kí ló wá ṣe ta ni?
Àǹtí ọmọ mọ́mì, dádì, brọ́dà, nọ́fìl mi.
Ẹ má dá lóhùn. Àìpé yín ká là ń fọwọ́ bò ó. Èmi lèmi o, èmi gangan lèmi, wọn nífẹ̀ẹ́ lòmí ṣe mí ní sùúrù. Èmi ni Asimi yù. Ẹyẹ ò ní sàsùn, ẹyẹ ń jẹ, ẹyẹ mu, ìgbẹ́ ò léegun. Ẹni bá tẹ̀ gbọ́dọ̀ ti rò.
Ṣé o ti rí ayé ẹ lóde?
Bọ́ǹfẹ̀ díẹ̀ ní mí. Ẹ̀mí gangan ni ọkọ ẹ̀. Kẹsì mọ́ gbogbo sí bọ́ǹfẹ̀ lásán. Mo fẹ́ fẹ́ gangan ní sùlọ́kà tí mo fẹ́ wá gbéyàwó. Tẹ bá rí ìmúra mi, ẹ rí ìmúra ọkọ ìyàwó.
Ó sọ̀rọ̀ jù.
Ẹ rí pé ìmúra ọkọ ìyàwó ni mo mú, ẹ rí pé mo wọ àǹkárá, mo tún fi fìlà ẹlẹ́tùsí kí ẹ bá lè mọ̀ pé èmi náà tó ti lé tọ̀ ní mi. Èmi ẹ ṣe elébi o. Mo lé èèyàn rẹpẹtẹ lẹ́gbẹ̀ẹ́, mo láwọn èèyàn gidi gan ní rẹpẹtẹ o. Tó jẹ́ pé tí màá fẹ́ kọ́ wálé àná, wọ́n wà bá mi náwó gan, wọ́n ó ṣe bó ṣe kán ṣe. Táta tẹ́ǹtì tá gbà sí à, tá máa sọ fẹ́yìn náà tẹ́ wọ sọ táwa ń kó.
Atótilétọ̀ níwọ̀ yìí. Atótilétọ̀ níwọ̀ yìí ló wá kóbìnrin mọ́ bíbá yìí. Ẹ́ ó tẹ̀ ti fẹ́ jẹ́ gbogbo oúnjẹ mi ṣe lálejò.
Irọ́ o, irọ́ o, ah ah. Ẹ sí bí ẹlẹ́dàá yín wà ń bẹ o. Gbogbo oúnjẹ ìgbà gbogbo oúnjẹ lé ló fún mi. Kílẹ̀ ẹran mélòó ló fún mi? Kọjá ẹran mẹ́rin lọ ni. Ẹran mẹ́rin ló fún mi. Ẹran mẹ́rin péré ló fún mi.
Ẹran mẹ́rin.
Mẹ́rin péré.
Èmi fúnra mi ò fi ẹran mẹ́rin jẹun. Abẹni, ìwọ kó ẹran mẹ́rin fún atótilétọ̀, àbọ̀dà atótilétọ̀ báyìí. Atótilétọ̀.
Rárá mọ́, nǹkan fún wọn.
Ọ̀rọ̀ ẹ ti yé mi, kò sí wàhálà, kò sí wàhálà. Ṣé o wá rí ẹyẹ oníṣàsùn kí n tó la ojú mi bí mo ṣe dì í yọ, tí n bá fi là, tí n bá bá ẹ lórí ìdúró yẹn. Ah, gbàdúgbàdúrà gbó, wọ́n ti díjú o. Ṣé o tí n bá lajú yẹn àti wà tàbí ṣé o sì ń dúró? Abẹni, ikú ti pa ẹ́.
Ẹ káàbọ̀.
Ẹ̀kọ́ tí ẹ sọ̀rọ̀ kí sòbíà tó dégò Olúgànbẹ la máa ké sí. Ẹni tó wà ẹ wá fún mi ni màá ké pé kó wá wà ẹ lọ.
Ọdẹ orí ní í ṣe wọ́n kè sàn ní ẹ dákun.
Ó ti tó, mò ń bọ̀.
Mọ́mì wa.
Ẹni mọ àti wáyé alóǹdẹ̀gùn ló máa mọ àti lọ.
Mọ́mì wa.
Mo ti gbọ́.
Màmá, mọ́mì wa.
Kàkà kí n fẹ́ wo sílà máa fowó rajà.
Ìyá rẹ̀ ló fò sí jọ́. Ìyá rẹ̀ ló fò sí jọ́ o. Bó bá bú mi, bó bá bú mi, rè búyà rẹ̀, ìyá rẹ̀ ló fò sí jọ́.
Ní ẹ̀tẹ́ mi ti dé sínú ìran yín yìí, màá rán mọ́kà.
Èló ló ní lọ́gàn tó ná mọ́tò òbísí lẹ́kọ̀ọ́? Èló ní bẹ lọ́wọ́ wèrè rẹ̀? Àwa wí tó wá ń paná ojú kan ń tọ̀ bí òrùn aago kan. Wo bẹ́ẹ̀ ti ṣe gbé fìlà dúró. Etí wá dúró bí ewé lá. Orí rẹ̀ burú.
Ọmọ Musa ni mo lè fún yín o.
Ẹ fún mi lésì. Oníwájú bí igun àga.
Ní báyìí, a ó pe ọkọ àtìyàwó kí wọ́n wọlé nígbà tẹ́ fi àtẹ́wọ́ yẹ wọn sí. Dákun, ẹ bá ń fún ọkọ látẹ́wọ́. Ó jókòó lẹ́sẹ̀ àwọn àna rẹ̀. Ẹ ṣeun gan, ẹ jókòó.
Irú èṣù wo ni ẹ̀rọ burúkú ọlọ́kùnrin ẹ̀? Alágbèrè lọmọkùnrin yìí.
Adìẹ ló so sí yẹn létí, kì í ṣe pé bóyá rùn ni ó nọ́mà.
Ẹ ń ṣe bẹ́ẹ̀ pé ọpọlọ yín ti yòrò. Ṣé ń dé ọmọ mi bá lọ fẹ́ èèyàn níbi àwọn abirùn? Jẹ́ sọ̀rọ̀ fún ẹ. Tó bá tẹ̀ fẹ́ èèyàn nílé ọmọ aláìníyàá, ó pé mi gan.
Èèyàn ò lè bú bàbá èèyàn kó bú yẹ̀yàn kéèyàn mọ́ kú.
Sọ́wọ́ àmọ́ bú bàbá mi ní àbórí rẹ̀ gbálẹ̀ ni.
Ẹ má gbàgbé bó ṣe ń lọ. No Dulling lélẹ́yìí. Èébú Dọ́là, written and produced by Fúnmi Awẹ́lẹ́wà, directed by Ṣẹ́gun Ògúngbè. No Dulling, no Gawking, comedy extravaganza ni. Go get your copy now, now, now.
Bí kò ṣe lágbára tó kò sólóògùn tó lè kò ṣe o. Bí kò ṣe lágbára tó lọ́dọ̀ ọ̀rọ̀ ní. Bí kò ṣe
lágbára tó kò sólóògùn tó rí.
Ìyàwó ṣe lágbára tó.
Jọ́mọ̀.
Ta ló pè ọ́ bí?
Ìyàwó náà náà.
Ìyàwó yàrá jẹ́ wo ló pè ọ́?
Yeah, I'm driving. Kò sí wàhálà. Tí n bá ti ń bọ̀ tó bá ti rẹ̀ mí, ìwọ náà àgbà.
Hey, ìyàwó mi. Mo wà okay.
Wá, ṣèbí school ló yẹ kí wọ́n wà. Kí ló tún wá ṣe ń lé?
Ah, bọ̀dá mi, school ló yẹ kí n wà lóòótọ́. Àmọ́ ọ̀rẹ́ mi kan ló fẹ́ ṣe birthday ní weekend, ó wá ní kí wọ́n bá òun get àwọn kankan lẹ́kọ̀ọ́. Wọ́n rò pé kò ní dá kí n wá sẹ́kọ̀ọ́ kí n má yà sílé. Mo ti mọ̀ pé tí bá wá náà, màá lè rí òye.
Mo ti mọ̀ pé ibi tó ń lọ gangan ó lè ní ẹ ó lè. So ìgbà tó wá sèkò, o wá hòtẹ́ẹ̀lì kan níta ń bẹ̀ tó ṣẹlẹ̀ lọ́ọ̀jì sí kò ṣe gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, kó gba ọ̀nà school ẹ̀ kó gbà lọ. Má já mi lé nǹkan náà, kí ló ń já mi? Hòtẹ́ẹ̀lì bíi ti báwo?
Ilé ìwé náà.
Mo mọ̀ nǹkan tí mò ń sọ o. Ṣèbóun ló ti ń sọ sìn tóun bá ti ń lọ kóun tún wá. Ṣèbí mo fún ẹ lówó kan last week.
Ìyàwó mi, ẹgbọ́n kan tí ọkọ yín sọ.
Mo kúkú gbọ́ òye ọkọ mi.
Wọ́n láwọn fún mi lówó ní last week. Last week ní yẹn náà, ìyẹn ti bá last week lọ. Ẹ wo owó mi ni mo fẹ́ wá gbà báyìí, ẹ dẹ̀ máa fún mi.
Wọ́n máa fún ẹ, of course.
Ẹ kò sí wàhálà.
But wait, you know she's a big girl.
Yes.
Olówó.
Kí fún lówó. Ok, kò sí wàhálà. Ṣé o mọ̀ nǹkan tá a máa ṣe? Nínú owó tí wọ́n béèrè yẹn tó ní fún ẹ, èmi á wá yọ máa fún. No problem. Àwọn náà fẹ́ sáré jáde, a fẹ́ dé ibì kan, tá a bá dé, àwa jọ sọ àkúnná.
Kò sí ìwé fẹ́ sọ, ó máa fún yín. Ẹ fẹ́ fẹ́ ànípẹ́.
Ok, ṣó jẹ́ wà lé.
Wá freezer mi, jọ jọ mo fọlọ́run bẹ́ẹ̀ ni o, freezer mi. Jẹ́ ń bá tí mo ṣe filẹ̀, ṣó yẹ?
Ṣe ṣáà nìkan tí mo lè fi mix ẹ.
Má dé bẹ́ẹ̀. Mo mú ẹ dáadáa o, mo mú ẹ o.
Ọ̀rẹ́ ìyàwó mi.
Mo mú ẹ o.
All right, take care of you.
Okay. Ah, man. This is good.
Ìta ó ta lẹ́nu, òdodo ọ̀rọ̀ kò pé káwa máa sọ òun o.
Ṣọlá, nǹkan tó jẹ́ kí n pè ẹ́.
Nílùú tó náà bá
Mo gbọ́ wípé state government fẹ́ fún àwọn prisoners kan ní state pardon. Mo mọ̀ bí àwọn náà gbọ́ anything but.
Yeah, èmi náà gbọ́ news yẹn, but nothing correct for now. Àti mọ̀gbà tó máa jẹ́.
Oh, really? Ọmọ mo ń wò bóyá if it's possible in any way láti ẹ lè ṣe include orúkọ mọ́mí sínú list yẹn. Bí àtàbá láwọn agency tá lè bá sọ̀rọ̀, ó lè bá work out papers yẹn ká dẹ̀ káwá tá a ṣe máa settle wọn.
Yes, last week tí mo gbọ́, ọkàn mi lọ sọ́dọ̀ wọn. But the last time, wọ́n dẹ̀ fẹ́ consider wọn o, kò dẹ̀ máa wò ó.
I hope this time around she'll be lucky.
Well, I pray so too. A máa gbìyànjú nǹkan tá a bá lè ṣe náà ni. Because àmọ́ ìgbà tádúrà máa gbà.
Fíkáyọ̀ ńkọ́?
Oh, Fikayo. Fikayo wà ní tiẹ̀. She's good, she's fine.
Ṣé o dẹ̀ ti jẹ́ kí Fíkáyọ̀ mọ̀ pé ẹni tó ń bá sọ̀rọ̀ lórí fóònù kì í ṣe mọ́mì? Àbó ṣe lè sọ fún pé abroad náà ṣe ni mo ti wà.
Ṣọlá, kí ló ń sọ yìí? Ṣó easy kí n pe Fikayo mi? Kí n máa ṣàlàyé fún pé prison ni mọ́mí wà? Òkè ká tiẹ̀ fi ti Fikayo mi lẹ̀. Báwo ló ṣe máa rí létí? Kí chief gbọ́n pé ẹni tọ́mọ àwọn tẹ̀lé kiri o, ọmọ ẹlẹ́wọ̀n ni. Don't you think that that is going to be so embarrassing?
Yes.
Ṣọlá, see, I know what I'm doing. Mo mọ nǹkan tí mo ṣe. Ṣòro tí àsìkò bá tó láti ṣàlàyé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ fún Fikayo mi, I'm going to call her myself and explain to her.
Hope you know what you are doing.
Ṣọlá, I know what I'm doing. Mo mọ nǹkan tí mo ṣe.
Okay.
Wo, kí ni kí n fún ẹ?
Wọlé, wọlé, ah, Olúwọlé, kí ló dé? Ah, ọtí ìṣá ló ṣàmúṣá. Ah, ó sú mi o. Wọlé wò, kí ẹ bẹ́ẹ̀ sọ tọrọ ọkọ mi. I understand quite well pé ṣe bọ́ lọ́wọ́ ẹ̀. At the same time, mo understand pé èèyàn tó ti ń náwó bùṣọ̀bùṣọ̀ tẹ́lẹ̀ tí ò bá rówó ná, ó ṣeé ṣe kọ́kàn onítọ̀hún dàrú. Ṣùgbọ́n orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́ o. Ọtí tó ń mu yìí, ó máa máa dá àárẹ̀ sí ẹ lára. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló tún máa bàjẹ́ nù ara ẹ̀. Ọtí kọ́ ló yẹ kó ro. Mo mọ̀ pé Ọlọ́run aláàánú báyìí á bá mi tún ṣínà ṣẹ́ mi fún, á bá mi ṣínà owó mi fún. Ṣọ́rọ̀ mi yé ẹ, má mu ọtí yìí mọ́. Òun dójú tì mí kiri àdúgbò. Bá rìn lọ́ba máa ní àyàwó lórí burúkú ọlọ́tí yẹn, ọkọ ẹ̀ máa tó já sí gọ́tà sí. Ṣe ní ilẹ̀ máa ń gbẹ mọ́ mi lẹ́sẹ̀, òtútù àmú mi ti máa ń kọjá lọ. Ilé yóò san. Jáwọ́ nú ọtí. Ojú ọ̀nà máa fi wọ́ ọmọ ẹ̀ ń ta. Nígbà tá a bá rìn lọ, tí wọ́n ti rí sí gọ́tà bí àná tá a múra tá à ń jáde lọ lẹ́nu, wọ́n á máa fi wá ṣèsìn ni. Wọlé jọ, mo bẹ̀ ẹ́ ní, jáwọ́ nú ọtí, jáwọ́ nú ẹ̀, jáwọ́ nú ọtí sẹ̀. Yé, ayé ti ṣe kán, ikán ti wẹ̀wẹ̀ ẹ̀jẹ̀. Ah! Wọlé, ṣé o.
Àjọkẹ́! Àjọkẹ́!
Brother Banji, what happened to Daddy? Daddy, what is it?
Oh, my baby. Nothing, that is fine. Come in, come close. Sit down. But that is fine, yeah? How you doing?
Fine.
Good. That's my girl.
Ọlá bá mi jí, ire kó wọlé mi, àlùbáríkà ni mo tọrọ láyé mi. Olówó ló jẹ́ mo mọ̀ ẹ́ rí, òṣì ní jẹ́ mi ò bá tán. Ọlá tó bá mi jí o, jẹ́ kó bá mi kalẹ̀. Jọ̀wọ́ bàbá.
Títílayọ̀.
Irú kí lẹ̀ ń ṣe yìí? Mo ti wọlé sí, mo ti ṣe díẹ̀, mo kàn rí tẹ̀kọ̀ dúró síwájú píkṣọ̀ ìtẹ̀tẹ̀ ẹ̀ ń wò tẹ̀ ń wò. Kí ló ṣẹlẹ̀?
Títílayọ̀, ṣé kò tó rò ní? Ẹ sọ fún mi, ṣé kò tó rò? Òbí tí mummy wà ń bẹ̀rẹ̀ látọjọ́ yìí, àwa dẹ̀ wà ń bí, à ń jẹ, à ń mu, à ń ṣe bó ṣe wù wá. Ó dẹ̀ fi pé kò tó rò.
Bọ̀dá mi, mi ò sọ pé kò tó rò ó. Gbogbo wa náà la mọ̀ pé ibi tó wà yẹn ò yẹ wọn, kò dáa. Àmọ́ kí la fẹ́ ṣe sí nísìnyí?
Kí ló dé tẹ wá ronú? Lémi tó yẹ kí n máa ronú, tó yẹ kí n máa pet mi. Ìwọ sọ̀rọ̀ ayé di baby kalẹ̀, ẹ wá bẹ̀rẹ̀ sí ní ronú. Ṣé tí má bẹ̀rẹ̀ sí ní ronú?
It's alright, ó ti tó. It's okay.
Ó dá mi yẹ ká máa dúpẹ́ ni. Ó yẹ ká máa dúpẹ́ pé láìsí àwọn méjì yìí, á dẹ̀ ní fine. Ẹ má ronú mọ́. Ebi ń pa mí, ẹ̀wọ̀n jẹ́ ká lọ.
Kò sí wàhálà, títí láyọ̀.
Tẹ́ bá ti ronú sí, èmi náà máa máa ronú.
Mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ. Kò sí wàhálà.
Kí láǹfààní orógbó tápá tó láwẹ̀.
Abẹ́ní, wọ́n ló lóyún.
Ó lóyún, ó ní.
Àti mo mú ẹ wá sí bíbá ìpẹ́ kó wá ṣiṣẹ́. Iṣẹ́ la ní kó wá ṣe bíbá àfìgbà tó lóyún.
Ó tiẹ̀ ta dúró ọ̀rọ̀ tẹ́mi máa ń bọ́mọ yìí sọ. Pé gbogbo ohun tó ń ṣe yà á lẹ́yìn, á lẹ́yìn. Ṣé tán? Ó tán bí ò tán, aláṣejù, ọ̀rọ̀ òwò mọ́, aláṣejù òwú fún ọ, ipa lẹ́yìn. Tó tán.
Ẹ jọ̀ọ́ grandma, ṣé ó tiẹ̀ sọ ẹni tó lóyún fún yín?
Torí mo ṣe pé ẹ gan nìyẹn o, kò sọ fẹ́mi o.
Madam. Ṣá. Ṣá òpònú, ta ló fún yín lóyún? Ẹ tiẹ̀ dìde, wọ́n ní ta ló fún ẹ lóyún?
Sẹ́rí, actually, mo ti lose counters.
Ló bá tán.
Tí bá wá ní kí n kà ní ẹ̀mí èjì, ó dá mi lójú pé kan nu ọ̀kẹ́ àbí sèmi ò ní olóyún. Ó dá mi lójú.
Ó bá parí.
So o tiẹ̀ mẹ́ tó fún ẹ lóyún?
Mo mọ̀ mọ́.
Kò lè mọ̀. Mo kékeré mo yáyáyá. Ipò gẹ̀ẹ́kú wo tó bẹ̀rẹ̀ lọ́sàn-án gan yà lẹ́yìn. Kò lè mọ̀. Wọ́n pọ̀. Ọkùnrin pọ̀ tó ń tẹ̀lé. Kódà ó tún lórí láyà ó tún máa ń gbé wá sínú ilé mi. Àbí mo parọ́?
Rárá, rárá o.
Àgbàlagbà ń parọ́.
Sórí lè níyì ló máa mú wa dọ́dọ̀ ẹni tó fún ẹ lóyún. Àìjẹ́ bẹ́ẹ̀ máa ná tiẹ̀ bàjẹ́. Ó yá dìde. Mo rò
Ọjọ́ má lù ú. Ọjọ́ má lù ẹni tó ti fọkàn tó ti dákú. Ọjọ́ má lù ú. Ẹ jẹ́ kó lè.
Ẹ jẹ́ mọ̀ lọ, ẹ jẹ́ mọ̀ lọ, mo mọ̀ bẹ́ẹ̀, mo mọ̀ ní òkè.
Kí ni? Kí ni?
Ẹ jẹ́ mọ̀ lọ, ẹ jẹ́ mọ̀ lọ.
Ẹ wá nìṣó, àbí ẹni bímọ ọ̀ràn náà ló máa pọ̀n.
Gbà tí mo gbójú mi sókè, yéyé inú mi ò dùn rárá. Báyé yìí ti ń lọ, ọkàn mi gbọgbẹ́. Gbà tí mo gbójú mi sókè, inú mi ò dùn rárá.
Ẹ kú jókòó, bàbá.
Ẹ ká sọ, mi ò rò pé wọ́n mójú mi.
Ẹ ojú ń jojú ẹni mímọ̀ náà ni mò ń try láti collect ibi tí mo ti mojú yín.
Mi ò rò bẹ́ẹ̀ kí wọ́n mójú mi.
Ẹ ok, bàbá, kí lẹ̀ ń ṣe ń bì?
Wọ́n ṣe release mi báyìí ni.
Níbí?
Yes, 17 years ago mo ti wà bí báyìí lórí ẹ̀sùn tí mo tiẹ̀ mọ́wọ́ tí mo mẹ́sẹ̀.
17 years ago lẹ ti wà níbí. Ẹ but àwọn family yìí ń kọ́, at least ó ti yẹ kó wá jókòó dé yín bí kò tiẹ̀ wá tó ìfẹ́ gbé yín lọ ní bàbá.
Family bó ṣe ń wo mi, kò síbi kan báyìí tí mò ń lọ, kò sẹ́bí, kò sára. Ìyàwó gan-an tó yẹ pé kiri àtọmọ mi kan, mo ń gbọ́ pé wọ́n ti lọ lóyìnbó nígbà tí mo ti wà ní wàhálà yìí. Bí mo ṣe wà, ọ̀rọ̀ mi ò tiẹ̀ yé mi rárá mọ́.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́. Ọlọ́run ní fìyà jẹ yín.
Mi ò.
Ẹ àmọ́ tẹ́ ẹ bá mind, ẹ ṣe jẹ́ kémi tiẹ̀ drop yín kí n gbé yín kúrò mi tẹ́ wà yìí.
Ah, mi mind.
Ok, ẹ wá wọnú mọ́tò.
Ṣé Ah, mo dúpẹ́ o. Wọn náà rárá nù o.
Nítorí àwíjàre ìta ó tọ́ lẹ́nu. Òdodo ọ̀rọ̀ kò pé káwa máa sọ òun o. Nílùú tó nọ́ba tó níjòyè, ajá ń róṣọ. Pẹ́pẹ́yẹ ń pọnmọ́, a ò róhun ṣe sí i. Àní ẹ má ṣe gbàgbé wípé bálọ̀
Pẹ̀lẹ́ o.
Ṣẹ́sẹ̀ mi ìtawà bàrè. Ìtawà bàrè.
Ẹ jọ, mo fẹ́ kẹ́ ẹ tún tẹ́ tún sọ̀nsọ̀nsọ̀n lẹ́ẹ̀kan sí.
Mo ní ṣẹ́sẹ̀ mi ìtawà bàrè.
Ẹ jọ, sẹ́yìn ò lápọ̀nlé lára rárá ni. Ẹ ṣe máa lanu ẹni tẹ́ ẹ̀ rí rí tẹ́ ẹ mọ̀ rí yóò ṣe pé mo mọ̀ yín rí nbì kan, tẹ́yìn náà mèmí náà rí nbì kan, kẹ́ ẹ lè máa lanu pé à sìmí yù táwa wárè, ẹ lè fi mi sá sí ni. Iṣẹ́ ẹ lè fi mi sá sí ni kẹ́ ẹ ti ẹ̀ pọ́n mi lé kémi náà lè yẹ ẹ̀yìn sí. Ẹ lówó lọ́wọ́ pààyàn lórúkọ da Mr. ni òní síbẹ̀, Ọlọ́run sì ṣe èmi tiẹ̀ tó lówó lọ́wọ́, ó yẹ kí Mr. wà mẹ́, èmi ni mo ní bí bẹ́ẹ̀ ṣe ń wo yìí, room and parlour self contained ni, èmi ni mo sanwó ẹ̀.
Ẹni Ọlọ́run kẹ́.
Ó sì ní tọ́ílẹ̀tì méjì, kí ló wá dé? Ẹ pọ́n mi lé o.
Wo ẹni Ọlọ́run kẹ́ tó ń gbé sẹ́gbẹ̀ẹ́ ńlẹ́ o, pẹ̀lẹ́. Ẹ ọ̀rẹ́ mi rí o, àbọ̀ mi rí.
Mo rẹ́yìn rí.
O fẹ́ sọ pé òwà bẹ́ẹ̀ ni wá sínú ilé mi rí.
Ẹ ra mọ̀.
Ẹ̀hẹ́n, ǹlẹ́ o.
Kí ẹ̀yin mo kí yín.
Ẹ wo màmá, ẹ jọ, ẹ tiẹ̀ fi lẹ́nu. Sórí nǹkan tẹ́mi kọ́ fẹ́ sọ fún ẹ ni wípé iṣu tó o gbìn ó ti ta.
Iṣu. Ẹ̀yẹ lọ hù. Ẹ̀yẹ lọ hù sùn jẹ́ ti yín. Ẹ mọ̀ pé màálù tó yọ ké àdúmọ̀ alápàtà ni. Bẹ́ẹ̀ mi máa gbin su, bí màá rántí pé mo gbin su mọ́, ẹ lọ yẹn, ẹ̀yẹ lọ hù sùn jẹ́ ti yín, Ọlọ́run fi bẹ́yìn ṣe ni. Ẹ lọ hù sùn jẹ kọ̀ọ̀kan mi.
Ó wọ́n ń sọ fún ẹ ní pé o ti fún lóyún, ó lóun lóyún fún ẹ.
Ta ló lóyún?
Nǹkan tó ṣẹlẹ̀ pé wọ́n ní mo lóyún, mo sì.
Wọ́n lọ lóyún ni.
Àbẹ̀ní ló ń lóyún. Ṣé torí ẹ̀ lẹ́sẹ̀ wá? Àbẹ̀ní ń gbọ́ oyún lẹ́ẹ̀mélòó? Lẹ́ẹ̀mélòó tẹ̀mí àti ẹjọ́ ṣe, ẹ̀mélòó lájọ́ ṣe?
Tí n bá ní nǹkan lé ní èjì, yóò tẹ̀ mẹ́fà bí sẹ́bí.
Gbẹ́nu ẹ̀ sọ́run. Ṣé màrún kọ́ lájọ́ ṣe ni? Mẹ́ta lájọ́ fi rọwọ́ rọ̀ṣẹ̀ àti ìdùnnú ṣe. Méjì yòókù kọjọ́ pa ọrùn mọ́, kọjọ́ pa àdá lẹ̀lẹ̀, kọjọ́ pa àdá sí ni. Àbí ṣé kò rí bẹ́ẹ̀ ni?
Irọ́ ni ó pọ̀. Ṣé àṣẹ méjì inú sálángá tẹ́ pé tàbá ní kàkà ọgbẹ́ sẹ́bì nǹkan.
Ẹnu òsì sọ́run. Ìwọ wojú mi kó sọ pé mi mú fún ọ lóyún, wojú èmi. Kọ̀ọ̀kan wojú mi, ẹjọ́ wojú mi, ẹjọ́ wojú mi, ẹ̀yẹ́ ní kó wojú mi.
Abẹ́ni, ìwọ kọ́ ló ń bá sọ̀rọ̀. Ṣé o ti bá dìgbà jù bẹ́ẹ̀? Ìwọ kọ́ ló ń bá sọ̀rọ̀.
Ẹ̀sìn mi yù ìwọ mo lóyún.
Gbọ́dọ̀ sí sọ̀hún, gbẹ́nu wèrè sọ̀hún. Ṣépè wípé èèlò àpápá lọ́dọ̀ ọmọ bákà tí ń ṣe clearing and forwarding. Ṣépè sí. Ó yẹ gbéra ẹ ṣépè wípé èèlò sọ́dọ̀ Dr. Lucas. Ṣépè wípé ọ̀dọ́dọ̀ IBD dèndé rí. Gbogbo àwọn tá à ń sọ yìí o, àjọ ń pín irun ni o, tẹ́nìkan bá run lónìí, ẹnìkan ó run lọ́la. Ètò wọn dùn mí lójú, tó bà mí lójú jù, tó dùn mí jù pátápátá, tó yẹ pé mo lè fi wọ̀ wèrè mọ́ ẹ lọ́wọ́ pátápátá. Ó ní ti ọmọkùnrin kan báyìí tó ṣe tèjànràn báyìí bíi aṣọ òbúra, Osmond àbí kí ni ẹ sọ, olórí burúkú eléyìí tó bá sọ ẹnu dé ọmú báyìí yóò mú gbẹ̀yìn.
Ẹ mọ̀ dá lóhùn kó sì jẹ́ kan lọ.
Ìtẹ́ tí ẹ̀ka náà ti dà, ó ti tó, ó ti tó. Ibi kẹta tá a ti dé ní tó mú mi kàbùkù kiri. Àbí bẹ́ẹ̀ kọ́? Tí wọ́n ní bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ti mú kiri. Ọ̀dọ̀ tèmi lẹ́fẹ̀ẹ́ kọ́ parí bí kọ́ fi ṣe lé àbí kò lè work. Kò lè work.
Ó dàbẹ́ ni pé ẹ̀yin méjèèjì ó mo rò bẹ́ẹ̀ nípa ti ya wèrè.
Àwọn méjèèjì wo?
Mo rò bẹ́ẹ̀ wèrè lẹ́yìn méjèèjì sá. Ẹ fẹ́ máa dúró àrùn gbàdá. Ẹ ya wèrè sá. Ẹ ya wèrè ni. Gbẹ́ ìtì ẹ̀.
Ẹ ṣe sùúrù o. Wọ́n ló gbé wa wá bá. Wọ́n ló ẹ wò wọ́n ló gbé wa ẹ jẹ́ kó ẹ jẹ́ kó gbé báyìí tẹ̀lé o. Wọ́n ti ẹ̀ ti dà ọbẹ̀ ilé yá ó ti yá ṣọ́ọ̀rì ibi tó bá yà ní ọ̀lọ́ọ̀ṣì ṣọ́ọ̀ ti rí báyìí ṣọ́ọ̀rì tó wá ṣe. Ó dà o, ṣọ́ọ̀ ti rí tó bá wá ṣe báyìí.
Ibo mo wà yìí? Tó ti bọ́ sọ́wọ́ àwọn kidnapper ní báyìí. Ọmọ mi, kí ló ń ṣẹlẹ̀? Ta ló dè mí mọ́lẹ̀?
Bàbá, èmi ni mo dè yín mọ́lẹ̀.
Why? Kí ló dé?
Ṣé mo ìpínlẹ̀ nǹkan nígbà tá à ń bọ̀? Mo ní mo ti rójú yín bí kan rí. Mo ti rántí ibi tí mo ti mójú yín. Ní nǹkan bí 18 years ago, ẹ̀yin àti máa kan wá sílé bàbá mi. Ẹni kò yá yín lówó ₦10 million ìpẹ́ fẹ́ fi ṣe business kan. Bàbá mi mú owó jáde nínú owó company. Ó kó fún yín, ẹ̀yin àtọ̀rẹ́ yín. Ìgbà tó kówó yìí fún yín tán, ẹ gbowó, ẹ gbé sá lọ, ẹ lu bàbá mi ní jìbìtì.
Now, èló gan lẹ sọ pé ó máa tó execute business?
₦10 million.
10 gangan.
Pàdé mi, ₦10 million ni, Ọlọ́run.
₦10 million. Ok, báwo la ṣe fẹ́ raise 10 million tá a fẹ́ fi ṣe business?
Ibi tí ọ̀rọ̀ yẹn wà gangan nìyẹn. Ṣorí bẹ́ẹ̀ mi àti Dérẹ̀mí ṣe wà ń sìn yìí, kọ́ bọ́ àní lọ́wọ́. Ìwọ nìkan lọ́lọ́run lè lò, tọ́lọ́ máa lò ẹ́ fún wa láti execute iṣẹ́ yìí. Please.
Pàdé ẹ̀, ó jẹ́ mọ́ nǹkan ni pé àwọn tó jẹ́ accountant, ó yẹ kó lè bá gbó ẹ jáde náà. Opportunity ni fún wa jọ.
Ní accountant ní í ṣe pẹ̀lú nǹkan tó wà lẹ̀. You know, being an accountant, I'm not the owner of the company. Mo ń ṣiṣẹ́ lọ dá èèyàn kan ní. So you're telling me now pé kí n gbowó jáde, tí anything bá go wrong, what do you think it will happen? Mo lè ti bẹ̀ lose iṣẹ́ mi now.
Ọ̀rẹ́ mi, nǹkan kan ò lè go wrong. Àwa náà ti ro tiẹ̀ mọ́ tiwa o, àti gbéwo àgbéwò, àti yẹ gbogbo ẹ̀wò tẹ́lẹ̀ náà sí. Sórí ọ̀rẹ́ mi, tó bá lè raise ₦10 million fún wa, kò ní dín ní 7 7 million tẹ́nì kọ̀ọ̀kan máa jẹ lérè after tá bá yọ capital tí wọ́n kó kalẹ̀ ni o. Àdẹ̀ ní jẹ́ kó pẹ́, kó dẹ̀ lè di wàhálà kọ̀ọ̀kan.
Ó tiẹ̀ mọ nǹkan ni pé chance lè ní, opportunity comes but once. Ìwọ tó wà nínú ọ́fíìsì mẹ́rin tó bá bó jáde, tá bá tẹ̀ sí bí iṣẹ́ yẹn tán, wàá rówó gé lórí ẹ̀ náà.
But ẹ jẹ́ kí n understand kankan. Are you guys trying to tell me pé after 10 million tí a fi ṣe business yẹn, at each person wá máa rí 7 7 million lórí ẹ̀?
Of course, 7 7 million ni. Sórí iṣẹ́ yẹn gangan, tó bá kó 10 million kalẹ̀ nsìn, ní kò pẹ́ kò pẹ́, owó 21 million máa jáde sórí ẹ̀, tẹ́nì kọ̀ọ̀kan wa máa mú 7 7 million lẹ́yìn tá a bá ti yọ 10 tiẹ̀, kó dẹ̀ lè di wàhálà kọ̀ọ̀kan. Ní kò pẹ́ kò pẹ́ náà gbogbo ẹ̀ máa sáré ṣe.
Are you giving me an assurance pé tá a bá invest 10 million yìí, tí mo rí opportunity láti gbà jáde ní company ọ̀dọ̀ wa tí.
Sókè tara fún ta fẹ́ lọ bá wọn náà ní ìlànà. Please, abeg.
Bánjí, ṣé òun gàn sí ni? Ṣé o ò rí ọ̀rẹ́ bàbá ẹ̀ bí tá à ń sọ̀rọ̀? Ṣé mo ṣẹ̀ fẹ́ máa kọ́ yín lójoojúmọ́ ni?
Kékeré. Oh, báwo ni jàre Bánjí? How are you?
Ọkọ̀ ń bàjẹ́ bàjẹ́ jọjọ.
Àwọn bíbọ̀ ti dé o.
Ìbọn ti dé, ti mọ̀ pé kọ̀ǹpútà ìná wà kí ládẹ ṣe ń sin gbogbo owó wa, àwọn náà kúkú ń ná.
Mo rántí Bánjí, Bánjí ọmọ Olúwọlé.
Bàbá, Owó tí bàbá mi gbé fún yín lọ́jọ́ sí, ìdí ẹ̀ lọ ṣe lé bàbá mi kúrò níbi iṣẹ́.
Rántí.
Lẹ́yìn ìgbà tó lé kúrò níbi iṣẹ́ tán, ọ̀ràn lọ sẹ́wọ̀n. Àwọn èèyàn wa bẹ̀rẹ̀ sí ni máa bá bẹ̀bẹ̀, wọ́n bá bẹ̀bẹ̀ kó tó fi sílẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n fi sílẹ̀ tán, ó wá bẹ̀rẹ̀ sí máa mutí kiri. Gbogbo nǹkan dàrú, àti jẹun àti mu, gbogbo ẹ̀ díṣòro. Inú rògbòdìyàn àti jẹun àti mu, òun ni bàbá mi kú sí. Lẹ́yìn ìgbà tó kú tán, màmá mi dèrò ẹ̀wọ̀n. Bàbá, gbogbo wàhálà tí ẹ dá sílẹ̀ òun lélẹ̀, nítorí olè tí ẹ fẹ́ jà. Àsìkò ẹ̀san òun ló dé yìí o.
Jọjọ ọmọ mi Bánjí, jọ, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, jọ, fọlọ́n bẹ́ẹ̀ tí ẹ wo condition mi kí mo ṣe dé látẹ̀wọ̀n ní jọ, mo sábẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà jọ.
Ẹ̀yin àti ẹni tẹ́jọ wá sí ilé bàbá mi lọ́jọ́ náà, ta lẹni náà?
Wo ọmọ mi, sórí ẹni tó sọ yẹn gangan gangan gan, lóòótọ́ náà mi lè parọ́ fún ẹ. Nǹkan tá a wá sí dádì ẹ yẹn, àjọ plan yẹn ni láti wá gba owó yẹn, ṣùgbọ́n ó yà mí lẹ́nu pé kò fún mi ní wọ́n kọ́bọ̀ nínú owó yẹn rárá. Mo wá bá try pé owó tèmi kọ́ sí àmì kọ́ náà, aṣàjọ plan kìíní ni. O ò lè believe pé èyí ló set me up, ó set me up, ó ló sọ mí di èrò ọgbà ẹ̀wọ̀n tí mò ń sọ fún ẹlẹ́kan ní mọ́tò.
Ta lẹni náà?
Dàdá Ọláníyì ni.
Dàdá Ọláníyì?
Bẹ́ẹ̀ ni, sórí Dàdá àti èmi Ti daddy ẹ̀, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wá.
Bàbá.
We are close friend.
Ṣẹ́ni ilẹ̀ sọ.
Ah! Ibo lẹ ti mọ́ra?
Ha! Mo ń bọ̀.
Ah! Ah! Láti ní wàhálà kan bọ́ sí kejì.
Irú surprise wo ló fẹ́ ṣe fún mi tó yẹn tó yẹn?
Ah, sir, mo ní very big surprise fún yín. In fact, tẹ́yìn gan bá rí ẹ máa like ẹ gan.
You see, boy, mi ò kí ń appreciate the surprise tí wọn bá fẹ́ ṣe fún mi tó máa gbé mi kúrò nínú ilé mi.
Yeah.
But like I always say, ìwọ náà ti dọmọ mi.
Ẹ ṣé gan, chief.
Okay.
Ẹ ṣé gan. Thank you very much, sir.
Okay, ọmọ ìdá, ìwọ náà gbé mọ́tò wá.
Bẹ́ẹ̀ ni, mo drive wá.
Bóyá kí driver mi drive tẹ̀lé àbí?
Oh, chief, ẹ ṣe kúkú jẹ́ kí mi drop yín. Tí n bá dẹ̀ ṣe nǹkan tá a fẹ́ ṣe tán, màá wá drop yín padà sílé.
Wàá gbé mi padà wálé.
Yes, sir.
But ọkọ̀ tiẹ̀ yẹn ṣó máa tutù dáadáa ṣá?
Everything wà okay, chief. Ó wà okay.
Okay.
Má ṣe bí nítorí ọ̀la. Ẹni gbélé oní gíláàsì kò yẹ kó bá wọn ṣeré òkú. Rere ló pé, ṣùgbọ́n ìwọ tó bá pé ò fẹ́ ṣe bí, a kì í pé kọ́mọ kékeré má máa dẹ́tẹ̀. Tó bá tilẹ̀ dánú gbógbé. Torí pé òjijì wa kò ṣe sá fún. Ohun tá a fọ́ni ṣe ọ̀rọ̀ ìtàn ní lọ́la. Ọlá, owó, ipò tá ń sáré kiri fún láyé.
Ẹ rà sir. Ẹ máa bọ̀. Yes.
Ṣé o rí surprise ẹ̀ tó ló fẹ́ ṣe?
Yes, sir.
Eré orí igi ni o, àṣepọ̀ ọmọ ẹ̀dùn. Kò dẹ̀ sí ìfun kankan tó wà nínú òròmọdìẹ táwòdì òkè ọmọ.
Ẹ rà sir.
This one that you insisted that I come to your house. Okay, I really surprised you.
Back up, sir.
What is this?
Ah, Dada, ah, ìkànnì ẹ.
What is the meaning of all this?
Chief, that is my surprise for you. Ẹ wọnú ilé. Chief, get inside. I'm not joking. Get inside.
Ní sùúrù.
Ẹ wọlé, Chief.
Why did you?
Chief, get inside. I'm not joking. Chief, ẹ jókòó.
Máa nà bọ̀ yẹn sí mi bẹ́ẹ̀ yẹn. Má. Okay, mo ti jókòó. Mo ti jókòó.
Good.
Whatever tí ẹ bá jọ sọ mi ò mọ̀ o, but kì í ṣòótọ́. Kì í ṣòótọ́, please. Can you just put the gun down, please? Kò ń ṣòótọ́ o, anything tẹ́ bá jọ sọ. Iṣẹ́ èṣù ni, èṣù ló lò mí. Ọlábánjí, please, èṣù ló lò mí. Sórí gbogbo owó yẹn, máa dá padà. Iyekíye tó bá tún fẹ́ fi gbà lọ́wọ́ mi máa san. Just forgive me, please. Eh?
Chief.
Please.
Ẹ fẹ́ dá owó padà.
Babe. Banji. Ló wá gbà lọ. I'm tired. Ah. Banji.
His car is outside.
Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ẹ̀mí bàbá mi tó bọ́ nípa ìwà burúkú tẹ́ wù sí, àbí ti ìyá mi tó wà lẹ́wọ̀n, ṣe lè dá iná padà?
Ọlábánjí, actually, mi ò plan ẹ̀ bẹ́ẹ̀ kọ́rẹ́ mi kú. Èṣù náà ni gbogbo ẹ̀. Please, let's just right the wrongs, please.
Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
Máa dá ẹ lóhùn.
Abẹ́yìn kẹta mi lóhùn.
Please, just put the gun down. Bó ṣe ń kọjú kíní yẹn sí mi ò dáa. Please, I am your father too.
Chief.
Eh?
Máa tó alẹ́ gbẹ̀yìn. Ó ní nínú ₦10 million tẹ́gbà lọ́jọ́ sí ẹ̀ fún un lẹ́ni tí ń bẹ̀, is that true?
Máa wo.
Tó wà lẹ́gbẹ̀ẹ́ yín.
Lérè mi.
Yes.
Sọ fún mi lówó ni àbí kò sí kẹ́ tó tó yẹn yọ òun kọ́ ló tọ́ sọ fún mi ẹ̀rọ ẹ̀wọ̀n ni sọ fún mi lówó ni.
Let me go and check him.
Mo Lábànjí, mo ń try láti rántí bóyá mi ò fún un, ṣùgbọ́n yes, actually mo fẹ́ fún un gbà yẹn. Ìgbà tí mo decide láti fún mi ò wá rí mọ́, mi ò rí ẹ mọ́ gbà yẹn.
Àyè fẹ́ bàjẹ́ ní orí ta ni olórí burúkú ni ẹni ó yẹ kí n.
Ẹ bàbá, ẹ dákẹ́. Bàbá, shut up.
Apá mi o, apá mi o.
Bàbá, ṣé ẹ fi pé mo ṣe ń bí ni? Wait, ṣé ẹ fi pé mo gbé yín wá síbi láti wá bá yín ṣeré, chief? Chief, ṣé ń pé yàn burúkú ni?
Please don't point that gun at me, please.
So ẹ gba owó yẹn, ẹ fún màní lẹ́ni tí ẹ tún rán lọ sẹ́wọ̀n.
Ẹ̀wọ̀n mi ò, ẹ̀wọ̀n gbogbo ẹ̀ náà iṣẹ́ èṣù ní, èṣù ló lò mí. Ọlábànjí, say I'll give you money, màá tún fóun náà lówó. Ẹ jọ̀ọ́, please, I have money.
Chief, Chief, just shut up.
Yes, mo ti shut up. Ìjọba jí má ṣe má dìjú mórí bẹ́ẹ̀ yẹn jọ. The Lord is my shepherd, I shall not want. It made me.
Hello? Yeah. Alagbole police station. Ben, ẹ wo, there is an emergency. Number 10 Samson Street. Alákìjà, bẹ́ẹ̀ ni, ẹ wo, ìbọn èèyàn kan fẹ́ pé èèyàn méjì sínú ilé ẹjọ́ tó lè tètè máa bọ̀, ẹjọ́ tó yọ lọ. Bẹ́ẹ̀ni, mo wá bẹ́ẹ̀, mo wá bẹ́ẹ̀, mo wá bẹ́ẹ̀ sà. Ẹ ṣe, thank you, thank you. Banji. My daddy mi Banji, ìbọn. Banji ti rí bọ̀ ọ̀hún ló pẹ̀ dájú àti Banji pọ̀. Ìgbẹ́ ìgbà wọn ṣe pé. I'm not even safe in this house.
Ọlábànjí, see, I'll give you money. Màá tún fóun náà lówó. Ẹ jọ̀ọ́, please, I have money.
Chief, Chief, just shut up.
Yes, mo ti shut up. Ìjọba jí má ṣe má dìjú mórí bẹ́ẹ̀ yẹn jọ. The Lord is my shepherd, I shall not want. It made me. Ó dákẹ́ bí ọmọkùnrin yìí ẹ kó má bínú, gbogbo ẹ̀ náà ló látúnṣe. Màá fẹ́ yín méjèèjì lówó, please.
Everybody, hands up. On your knees. Drop the gun.
Officer.
Move.
Banji! Kí ni dájú ṣe fún àyíká ní? Daddy, are you okay?
You are under arrest.
Arrest him.
Ọlọ́pàá.
Stand up. Officer.
Ẹ wo, mi ò ní kẹ́ máa arrest mi. But ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣe mí favour kan. Ṣé kámẹ́rà tó wà bí ẹjọ́ ẹ gbé dání, gbogbo confession wa àti gbogbo nǹkan tó sọ pátá, gbogbo ẹ̀ pátá ló wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́.
Stand up.
Má ṣe bí nítorí ọ̀la.
Officer.
Ẹni gbélé oní gíláàsì kò yẹ kó bá wọn ṣeré òkú. Rere ló pé, ṣùgbọ́n ìwọ tó bá pé ò fẹ́ ṣe bí a kì í pé kọ́mọ kékeré má máa dẹ́tẹ̀.
Tó bá tilẹ̀ dánú gbogbo. Torí pé òjijì wa kò ṣe sá fún. Ohun tá a fọ́ni ṣe ọ̀rọ̀ ìtàn ní lọ́la. Ọlá, owó, ipò tá ń sáré kiri fún láyé. Asán màmá ni ó jámọ́, tabalárò jinlẹ̀ a ó mọ̀ páyé yìí ò lọ títí títí. Tẹ́rẹ́ ní ṣù lè gbàgbé, ṣùgbọ́n ẹni kò lè gbàgbé rárá. Ó ẹ jẹ́ ká ṣe rere, torí pé ohun tá a ṣe lè ní ó la ó gbà lọ́jọ́ ọ̀la. Ẹ má ṣe bí o, rere ni ẹ ṣe.